Àwọn èso lédè Yorùbá. Fruits in Yoruba. Grape, èso àjàrà. Walnut, àwùsá. Cashew,
Kaṣú.
African cherry, àgbálùmọ́. Plum, ìyeyè. Pineapple, ọ̀pẹ òyìnbó. Watermelon, bàrà asunmi. Garden egg, ikàn. Ackee, ìṣìn. Date, dàbínù. What is the Yoruba name for velvet tamarind? Two correct answers on our YouTube channel wins an airtime recharge each. You must be subscribed to our YouTube channel, like this post and comment the correct answer on our YouTube. Link to our YouTube channel in our profile. Ẹ̀bùn yín ń dúró dè yín o. Follow at Nínú Yàrá Ìkàwé for more Yoruba learning tips.